Good afternoon, ladies and gentlemen. My name is Prince Mitai Mashal Adesina, and I want to talk about my mommy. Happy birthday to you, Mom. I love her so much, and the thing I can never forget about her, she's very friendly, so nice. She even bought me a car, which is so surprised. Happy birthday to you, Mommy. Long life and prosperity. God will bless you. Bye.
You are watching Gboah TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button down below and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
A fool at 40 is a fool forever. Àwọn kan ní àbá àjẹjẹ kí lọ́dún tó ọmọ ìsìnkú ní láyé dídé wáyé kì í mọ́lẹ̀ àwa gé ibi ìdíje ìbò Olúwa rẹ̀. Kéèyàn wà ní 40 plus, kọ́lọ́hún dẹ̀ ti jogún nǹkan báyìí fún adé pé olóríire ẹ̀dá ni. Inú mi dùn pẹ̀lú alhamdulilayi tẹ́wé oríire náà kò wá ní ìdẹ́kọ̀ fún ọlọ́pàá dúró tì. Ẹ̀dá kan ìkìlọ̀ tí mo wá fẹ́ kí ni lọ ni pé ẹ ti di ògùn àgbáyé, kò síbi tí wọ́n ti sọ̀rọ̀ yín. Wọ́n ṣe lecture ní wọ́n pe program October 1st ní Kólófà, so wọ́n wá pè wọ́n àṣẹ ńbẹ̀. Wọ́n ní kí n dúró di Sunday. Mo ní à wọ́n ti pè mí fún ti Láìdé Bákàrẹ̀. À àwọn kan lọ, which means ó kọ́ yín halẹ̀ lọ́nà tí èso lóde Nàìjíríà. Ara ẹ̀kan tí ó sọ pé mo fẹ́ jọ yín. Ẹ má gbọ́n tí ayé bá ń sọ o, ẹ má gbọ́n tí ayé bá ń sọ, torí bẹ́ẹ̀ lówó wọn sọ̀rọ̀ yín, bẹ́ẹ̀ lówó wọn sọ̀rọ̀ yín kẹ́kọ̀ọ́ lówó, bẹ́ẹ̀ lọ́lá wọn sọ̀rọ̀ yín, bẹ́ẹ̀ lọ́lá wọn sọ̀rọ̀ yín kúkú lọ́lá. Bọ́ọ̀ lókìkí wọn wí, kódà bọ́ọ̀ lókìkí wọn sọ kúkú lókìkí. So ọ̀tá yín gbìyànjú, ṣùgbọ́n lòní ní yọ.
Àmín.
Kò ní yọ o, wọ́n máa dààmú lásán náà ni. Ẹ̀yin ó wá wò pé tó ntí mo ṣe yìí bí mo ṣe torí tọ́lọ́ ẹ sọ̀rọ̀ ni, ẹgbẹ́ tọ́lọ́ wà ń bẹ̀, ẹ rìn ni tọ́lọ́ wà ń bẹ̀, ìmúra yín tọ́lọ́ wà ń bẹ̀, ìjẹ yín tọ́lọ́ wà ń bẹ̀, torí wípé àwọn tí ń bọ̀ wá lẹ́yìn tí wọ́n fọlá yín tọrọ, torí tọ́lọ́ ti bẹ lára yín wà tó pẹ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ máa ṣe gbogbo nǹkan ní kíni o, nítorí tọ́lọ́. Ọlọ́run máa fẹ́ lẹ́lẹ́ o, wọ́n dàgbà ló mẹ́ lọ. Ọlọ́run bá dúró tì wọ́n mọ̀ pé gbogbo yóò mọ̀ retí skit. Gbogbo skit tá à ń ṣe kó sí pé bóyá nítorí pé kí ẹ lè bá rẹ́rìn, ṣùgbọ́n kí ẹ lè kẹ́kọ̀ọ́ ni. Ẹ wọ àwọn ọkùnrin tí ń pariwo, tí ń parọ́ fóbìnrin, kò sí tọkùnrin ló ṣe yára nítorí pé ó fẹ́ jẹ obìnrin, yóò lè máa sunkún. Irọ́ nípa o. Àìmọye ọkùnrin yóò máa sọ pé ìyàwó ń ti kú, irọ́ sì nípa. Ẹlòmíín sunkún láìsẹ̀ Lateef Adédìméjì nítorí pé ó fẹ́ jẹ obìnrin. Ẹlòmíín àgbàlẹ̀ di báńkì lọ́mọgbọ́ I never thought that can have someone like you. Irọ́ náà ni o. Kódà tó bá fẹ́ gbé débi ọmọ gbọ́ ọmọ, you don't make me fall in love, fall in tọ́ ọ bá fall in love, ọ padà fọ́ dàní. N bó jẹ́ pé wọn náà, ẹni tó bá nífẹ̀ẹ́ wọn ò nífẹ̀ẹ́ rẹ̀, ẹni tí ò fẹ́ wọn fẹ́ kúlé lórí ìwọ́n ti bá ń bà. You want to tell with the big boys na you dey run kitikiti, you dey run katakata, you dey free, you dey wọlé. Tó o bá gbọ́ gbòós àtẹ̀wé bírèkì kọ́ọ̀pù tó bá rẹ́ni tó tòsí àwọn èèyàn gidi ni sí òwòjókòó gbà fún ọ ní o. Tó bá ipa tó bá padà bọ́ ìṣẹ̀lẹ̀ àwọn ọmọdé bàbá kárí mi dégó, kárí mi dégó na ọlọ́dọ̀ yẹn ní Ukraine tó ti ń jagun lọ́wọ́ tó gbé ọ lọ ọ̀sẹ̀ déédéé bọ́ǹbù pẹ̀lú òkè òfò. So ọlọ́dọ̀ àwọn ọgbà ọlọ́run ṣe dáadáa fún gbogbo artist tí wọ́n bẹ́ kalẹ̀. Mo kì í o, Ọlọ́run ní fún mi ẹ̀tọ́ wà dùn wọn tó bá nífẹ̀ẹ́ wọn, ẹ bá tọ́ wà dùn.
عز بلا ذل.
Ilé ìta ṣe sínú ayé yìí, ẹ dákun torí Ọlọ́run, ẹ dì mú dáadáa.
وعلم بلا جهل.
Mo tẹ Ọlọ́run gbogbo tẹ bá ti fi tọ́ Ọlọ́run ọba sí, wàláì kò ní tán. Ayé tán, gbogbo nǹkan tán, ṣùgbọ́n tọ́lọ́run ò ní tán.
ويسر بلا
Torí bí Ọlọ́run gbọ́ lára yín ló já wá.
وأمن
Ọlọ́run wà ní fi ilẹ̀ rẹ̀. Òkìkí yín ò ní wálẹ̀.
Àmín.
Ẹ máa lọ sókè sí.
Àmín.
Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ wọn, ẹ dákun torí Ọlọ́run, ẹ nàka sí wọn. Níta bá fẹ́ kó yà tàbí níta yẹn bá fẹ́ yà, ẹ máa sọ sí wọn kí ẹ tó kàwé tó bá tẹ̀ ń kàtẹ́. A'udhu billahi minash shaitani rajim.
Àmín.
Bismillahir rahmanir rahim.
Àmín.
A'udhu billahi minash shaitani rajim.
Àmín.
Bismillahir rahmanir rahim.
Àmín.
A'udhu billahi minash shaitani rajim.
Àmín.
Bismillahir rahmanir rahim.
Àmín.
Allahumma ya waliya al-waba.
Àmín.
Ya kashif al-bala.
Àmín.
Ya dafi al-bala.
Àmín.
Ishrif ana al-waba.
Àmín.
Bijahi sayyid al-wara.
Àmín.
Allahumma ya waliya al-waba.
Àmín.
Ya kashif al-bala.
Àmín.
Wa ya dafi al-bala.
Àmín.
Ishrif ana al-waba.
Àmín.
Bijahi sayyid al-wara. Allahumma ya waliya al-waba. Wa ya kashif al-bala. Wa ya dafi al-bala. Ishrif ana al-waba. Bijahi sayyid al-wara. Hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu wa ni'mal wakil. Akama ko kai da mun ka kai kongo zuwa Allah. Ni'mal mawla wa ni'man nasir. Ni'mal mawla wa ni'man nasir. Ẹ ní dárúkà.
Àmín.
Ayé ò ní máa dáwọ́ aburú fún yín.
Àmín.
Ha, bó ló ṣe wá jẹ́ àìsàn burúkú ò ní yàdọ̀ yín.
Àmín.
Ha, ẹ ní fi àlàáfíà pìtàn.
Àmín.
Ẹ ní fàlàáfíà pìtàn.
Àmín.
Ẹ ní fowó pìtàn.
Àmín.
Ẹ ní fòkìkí pìtàn.
Àmín.
Ẹ ní fọlá pìtàn.
Àmín.
Gbogbo tọ́lọ́run ọba fún yín yóò pẹ́.
Àmín.
Yóò pẹ́.
Àmín.
Lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ, ẹ máa fi tọ́lọ́run síwájú, torí yàtọ̀ ń bẹ láàrin oògùn àtàdúrà. Oògùn máa ń yára, àdúrà máa lọ. Oògùn ní expiring date, àdúrà ò ní expiring date. Oògùn á máa lọ sòsè lẹ́yìn tẹ́ bá sẹ́ǹdì ẹ̀ sí, àdúrà máa ń kọjá bẹ́ẹ̀. Ẹni tó bá sọ oògùn pé kí òun máa pẹ́ láyé kò ní ṣẹ lórí ọmọ, òun nìkan ni ó bá wí. Ṣùgbọ́n ẹni tó bá ṣàdúrà pé kó o pẹ́ láyé, tàdúrà rẹ bá gbà, yóò dórí ọmọ. Oògùn dẹ̀ ní ẹ bá lọ rọ oògùn, wọn ní expiring date, ẹni tó bá yìí yóò close. Ṣùgbọ́n àdúrà ò ní débẹ̀. Títọ́ lọ síwájú, Ọlọ́run ní fi lẹ́lẹ́ o. Gbogbo tó bá nífẹ̀ẹ́ wọn ní àmín, ẹni àmín, ẹni àmín. Èyí ṣe fátíà mẹ́ta fún ẹlẹ́yẹyọ. Ìbẹ̀rẹ̀ rẹ oyin ni ìyáwá rè ẹni fojú sunkún ọmọ.
Àmín.
Ẹni fojú sunkún ọmọ.
Àmín.
Ẹni fojú sunkún ọmọ.
Àmín.
Tí ń pa yín lẹ́rìn lára wọn kò ní pa yín lọ́kàn.
Àmín.
Eléyìí tẹ́ wọn sunkún sí, ọlọ́pàá sọ́dẹ̀ ẹ̀ ṣe hámi dára lára. Fátíà mẹ́ta ní í ṣe. Mùsùlùmí báwọn èèyàn tó nífẹ̀ẹ́ yẹn pọ̀ láàrin táàjọ ṣe, wọ́n ṣe àmì dáadáa, wọ́n tún wá sàmì méjèèjì wọ́n ṣe.
Máfọ̀tà láyà balẹ̀.
Fátíà ìbẹ̀rẹ̀ rẹ̀ oyin ni, àárín rẹ̀ oyin ni, ìparí rẹ̀ oyin. Gbogbo sẹ̀mí tẹ́ ẹ bá lò ẹ̀ní fẹ́ kó lò.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì ń jọ fátíà sọ̀kalẹ̀ lè soso kó láyé ń bàjẹ́, ayé ọ̀tá yóò bàjẹ́.
Àmín.
Ìdààmú bá ọ̀tá yín.
Àmín.
Fátíà wọn mọ̀ ṣiṣẹ́ fún yóò tó mọ̀ ṣiṣẹ́ fọ́tà.
Àmín.
Gbogbo ọfà tí a máa ń ta kò ní kẹ́yìn.
Àmín.
Àdúrà táyé bá ń ṣe ní òmò báyìí.
Àmín.
A kì fátíà ẹlẹ́yẹyọ mẹ́ta. Ọlọ́run dákun wọlá fátíà náà débùkún yóò kalẹ̀.
Àmín.
Bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim. Alhamdulilahi rabbil alamin. Alhamdulilahi rabbil alamin. Alhamdulilahi rabbil alamin. Arrahman rahim. Arrahman rahim. Arrahman rahim. Maliki yawmiddin. Maliki yawmiddin. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Siratal ladzina an'amta alaihim. Èpè dáidái kọ́ o.
Èpè dáidái
Ẹni òwe ẹ̀kú kò ní rọ̀mọ́ tí ó gbèsè.
Èpè dáidái kọ́.
Ẹni bá ní ẹ̀kú kò ní rọ̀mọ́ tí ó gbèsè.
Èpè dáidái kọ́.
Àní èpè dáidái kọ́.
Èpè dáidái kọ́.
Èpè dáidái kọ́ o.
Èpè dáidái kọ́.
Ẹni bá ní ẹ̀kú kò ní rọ̀mọ́ tí ó gbèsè.
Èpè dáidái kọ́.
Bẹ́ẹ̀ bá ní ẹ̀kú kò ní rọ̀mọ́ tí ó gbèsè.
Èpè dáidái kọ́.
Wípé gbogbo tó bá ti dá láyé máa ń bínú, àfi ká fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ̀ ní wálẹ̀.
Àmín.
Agbára Ọlọ́run ọba, ẹ̀ ní wálẹ̀.
Àmín.
Ẹ máa tọrẹ àánú dáadáa.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.